Olókun tá à ń sọ ẹ̀ṣẹ̀ mọ̀, èèyàn máa ń dá ifá pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀ àbí ìkin ifá. Ǹjẹ́ tẹ bá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ olókun, ṣé ẹ máa ń bá olókun sọ̀rọ̀ ni àbí ó ní nǹkan tẹ́yin náà máa ń dà?
Ẹ ṣeun. Àwa ò kì í bá, a kì í dá ifá, a kì í ṣàn ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀. Wọ́n máa ń ṣíjú olókun ni. Tí wọ́n bá dẹ̀ ṣíjú olókun, ẹni tó olókun bá farahàn ló máa mọ̀ pé olókun wà níbi ibi tí olókun jókòó sí leléyìí tó gún wá sí, tí Ọlọ́run wá dé ládé síbẹ̀. So gbogbo nǹkan tí èèyàn bá ń fẹ́ látọ̀dọ̀ ẹ̀, aláòrò tí òun gangan fúnra rẹ̀ farahàn pé òkè tó ń ṣíjú ẹ̀ ló lè máa ṣàlàyé gbogbo nǹkan tó bá ń lọ tó bá ń bọ̀ fún àwọn ọmọ aráyé. Ẹni tó ń wọ́ ọmọ tó bá wá, tó bá débí, á ṣíjú olókun, olókun á ṣàlàyé gbogbo nǹkan tó bá yẹ kó ṣe, wọ́n á ṣàlàyé ẹ̀ fún aláòrò.
Bàbá, ǹjẹ́ tí a bá lè bi yín ní ìbéèrè kan, ǹjẹ́ babaláwo onífá tó bá gbọ́nfá yánranyánrán, ǹjẹ́ ó lè ṣíjú olókun?
Ah! Èèwọ̀, ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé àwa tá a jòkó ti olókun, a lè lọ sí ọ̀dọ̀ babaláwo onífá pé a fẹ́ lọ ṣán pẹ̀lẹ́ mọ́lẹ̀ àbí a fẹ́ lọ, ó yàtọ̀ síra, ó jura wọn lọ. Ṣé èdè mi yé yín? Ó yàtọ̀ síra. Ṣebí ìgbà tí mò ń wò ó pé àwọn ọmọ mi, kì í ṣe pé bóyá a mọ̀ nípa Ifá, a mọ̀ nípa Ifá nílé wa. Ìyá bàbá mi Fálódì ni, bàbá bàbá mi Fátúsìn ni, bàbá mi gangan Fájẹ́milẹ́yìn ni. Àríọlá Àpọ̀lọ́lá Fájẹ́milẹ́yìn ni bàbá mi. Nígbà tí ó tó time kan, mo wá wò ó pé gbogbo kì í ṣe gbogbo iṣẹ́ tí bàbá èèyàn ṣe lèèyàn lè ṣe tán. Ọ̀rọ̀ nípa Ifá, mo mọ̀ nípa Ifá, mo mọ̀ nípa ikin, ká ṣàn pẹ̀lẹ́ mọ́lẹ̀, mo mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n eléyìí tèmi jòkó tì gangan lélẹ́yìí tó jẹ́ iṣẹ́ tèmi.
Èèyàn olókun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá tẹ́ bá yànnà náà. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, tí àwọn èèyàn bá wá dé yín lálejò tí wọ́n fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín nípa ọ̀rọ̀ ayé wọn, báwo ni ẹ ṣe máa ń ṣe é fún wọn? Báwo lẹ ṣe máa ń dá wọn lóhùn, bàbá?
Ẹ ṣeun. Tí àwọn èèyàn bá wá, tí wọ́n wá, tí wọ́n fẹ́ mọ bí ìrìn àjò ayé wọn ṣe wà tì sí, ó ní àwọn nǹkan kan tí aláwòrán àkọ́kọ́ ṣe kó tó di pé àwọn tó wá ká tó dá wọn lóhùn. Ó ní àwọn nǹkan kan táwa máa ṣe, nítorí pé a kàn lè dédé ṣíjú olókun ká dẹ̀ máa sọ pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni. So tí wọ́n bá dé, tí wọ́n bá wá sọ́dọ̀ wa, tí wọ́n bá ní pé ókè o bàbá o, nǹkan báyìí ló ṣàwọn, nǹkan báyìí ló ṣàwọn, nǹkan báyìí ló ṣàwọn, àwa jẹ́ kó yé wọn pé kán farabalẹ̀, wọ́n ti débi tí gbogbo nǹkan tó ń ṣe wọ́n tó máa fi ṣàwátì. Tá a bá dẹ̀ ṣíjú olókun, olókun á jẹ́ ká mọ̀ pé òkè ẹni tó wá sọ́dọ̀ wa o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Tó bá ṣe ẹni tá ayé ń jẹ níyà ni, olókun máa sọ fún wa. Tó bá jẹ́ pé ó wà lọ́wọ́ ara ẹ̀ gangan, torí èèyàn gan ń ṣera ẹ̀, Ọlọ́run má jẹ́ àṣera wa. Àìmọye àwọn tó ń ṣera ẹ̀ tí wọ́n wá sọ̀dọ̀ babaláwo tàbí tí wọ́n wá sọ̀dọ̀ wa, tí wọ́n á ní wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ, tó yẹ pé gbogbo nǹkan tí tó ń ṣe gan ó wà lọ́wọ́ ara ẹ̀. Tó bá ti kó tó dé bíbá yìí gan pápá gan, olókun á ti jẹ́ kí n mọ̀ pé ẹni tó ń bọ̀ yẹ o, ọwọ́ ara ẹ̀ ni wàhálà ẹ̀ wà o. Tó bá dẹ̀ dé bíbá yìí, èmi dé tó bá dé bíbá yìí la máa sọ pé kó jókòó. Àwọn nǹkan tó jẹ́ ìṣòro ẹ̀yẹ gangan à á ṣàlàyé ẹ̀ fún. Tá a bá ti ṣàlàyé ẹ̀ fún, tó bá ti jáwọ́ nínú gbogbo nǹkan tá a ṣàlàyé fún, ó ti rí ìwòsàn.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, ẹ tún wá jẹ́ aṣojú Ògbóni Ondo State.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìbájọṣepọ̀ wo ló wà láàrin Ògbóni àti Olókun tá ẹ gbé lọ́wọ́?
Ẹ ṣeun. Ṣe rí Ògbóni, Ògbóni jẹ́ society kan tó jẹ́ pé ó kárí ayé. Ọ̀rọ̀ Ògbóni ẹ̀dẹ̀dẹ̀ ni. Ògbóni kì í ṣe pé bóyá ẹnìkan ló ní Ògbóni, gbogbo àgbáláyé ló ní Ògbóni. Ògbóni dẹ̀ ní ó jẹ́ ẹ̀sìn kan tí ó ní ìbẹ̀rù, kò dẹ̀ fẹ́ ìwọ̀sí, kò dẹ̀ fẹ́ irọ́. Orí òótọ́ lògbóni ń dúró lé lórí. Tí èèyàn bá ṣe, tí èèyàn méjì bá wà tí wọ́n bá ṣẹra wọn, bóyá wọ́n kàn wò pé òkè o, eléyìí nǹkan tó yẹ kán jọ pín, ẹnìkan fẹ́ dá nìkan gbé, tí wọ́n bá wá sọ̀dọ̀ Ògbóni, Ògbóni á yanjú ẹ̀ to the extent tó yẹ pé ní ọ̀tún ní òsì inú wọn á dùn lọ́lọ́dọ̀ wa. Tí Ògbóni, tí nǹkan kan bá ń dàrú níbì kan, tí Ògbóni bá ti mọ̀ sí gbogbo ẹ̀, ó ti dà fífúyẹ́, ó máa fúyẹ́ ni, nítorí pé Ògbóni yẹn ó jẹ́ nǹkan tó ti wá láti ọ̀rọ̀ kùtù ayé, tó dẹ̀ jẹ́ pé ìgbà tí Ògbóni dé, òótọ́ náà fi gbilẹ̀ ẹ̀, torí kí ìyà má bàa jẹ àwọn tí wọ́n mọ̀ nípa Ògbóni. Ògbóni dúró fún gbogbo ènìyàn. Ògbóni ò fẹ́ kí ìyà jẹ anybody. Kò sígbà tí ìjà ò ní wá. Àtẹnugẹ́ra ẹ jẹ, èèyàn méjì lè ní, wọ́n lè jọ ní problem láàrin ara wọn, kẹ́nìkan gbọ́n ju ẹnìkan lọ. Tí èèyàn bá dẹ̀ mọ́ gbòkè ẹni gbọ́n jù mí lọ, tó bá sá dọ̀dọ̀ Ògbóni, Ògbóni á gba ẹni yẹn kalẹ̀ o. Wọ́n á pẹ́ ẹnìkíní, wọ́n á pẹ́ ẹnìkejì, wọ́n á pẹ̀rọ̀ sí wọn nínú pé ẹ wá o, ẹ má kọjá àyè yín o, nǹkan báyìí, nǹkan báyìí lẹ́ni sọ, nǹkan báyìí, nǹkan báyìí lẹ́ni sọ. Wọ́n á dẹ̀ parí ẹ̀, wọ́n á parí ẹ̀ fún wọn. Ògbóni jẹ́ society tó dára gan, tó ń tú ayé ṣe. Ògbóni tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, Àboríjì òun ni bàbá Ògbóni. Àboríjì ló kọ́kọ́ dáyé kí gbogbo àwọn yòókù tó ṣẹ̀ máa pera wọn ní orúkọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Ògbóni ó jẹ́ society kan tó jẹ́ pé gbogbo àgbáyé ló ń bẹ̀rù ẹ̀, tó ń gba gbogbo èèyàn là, nítorí pé òótọ́ ni wọ́n fi gbilẹ̀ Ògbóni. Ògbóni tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, Ògbóni jẹ́ ó jẹ́ Ògbóni ló ń gba gbogbo. Tí èèyàn kan bá sọ pé òkè òun fẹ́ yan ẹnìkan jẹ, Ògbóni ò ní gbà o. Ògbóni á jẹ́ kí òótọ́, orí òótọ́ lògbóni dúró lé, nítorí pé Ògbóni ò fẹ́ èké, pàápàá jùlọ nípa aboríjì. Àbọ̀ríjì ò kò sí gbogbo Ògbóni tó ṣáájú àbọ̀ríjì. Àbọ̀ríjì ní bàbá Ògbóni. So wọn fẹ́ èké, wọn fẹ́ irọ́, wọn fẹ́ ọ̀dàlẹ̀. Tí ọ̀dàlẹ̀ bá orí ọ̀dàlẹ̀, wọ́n fi ń ó ní bó ṣe ń jẹ́ nínú Ògbóni. Wọ́n ń forí wọn, ó ní bí orí ọ̀dàlẹ̀ ṣe jẹ́ nínú Ògbóni. Tó Ògbóni bá tó Ògbóni tí tó bá dé ọ̀dọ̀ Ògbóni, tí mi ò mọ bó ṣe lè tó, tó bá sọ pé òun bọ̀ ní ọ̀dọ̀ Ògbóni, wọ́n á fẹ́ apá ẹ̀ tó fẹ́ ga yẹn, wọ́n Ògbóni á gbé wálé, wọ́n á sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀, kó lọ jókòó, nítorí pé àwọn ọ̀bàyéjẹ́ wọ́n pọ̀ púpọ̀ púpọ̀.